Because ìdí tí mo fi kọ́kọ́ dúpẹ́ fún Ọlọ́run ni pé mo rántí ìkọ̀kọ̀ ní ibi yìí ní èyí yìí. But alhamdulilayi pé àwa náà la tún wà bí ní ọjọ́ èní yìí tí èrò pọ̀ báyìí.
Alhamdulillah.
Mo ò ní sọ̀rọ̀ púpọ̀, but ẹ jẹ́ ká rántí ẹyọ kan ẹyọ kan. Àbá pọ̀ tó báyìí, àtúpọ̀ jù báyìí lọ, dábàá ní voter card, à ń tọ́ra wa ní o.
Get your PVC ló ń sọ yẹn.
À ń tọ́ra wa ní. Ẹ jẹ́ kí gbogbo wa ká padà sílé. Ó tún ní expiry date o. Oníkálukú lọ sí local government ẹ̀, kó lọ renew ẹ̀ padà. Nǹkan tá a lè fi gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé nìyẹn.
Òun nìyẹn o.
Di àsìkò president àti Babájídé Olúṣọlá Sanwó-Olú. Mo fi Ọlọ́run bá bẹ̀ gbogbo wa. That is message tèmi fẹ́ pass sí gbogbo wa nìyẹn.
Ẹ ṣe gbọ́.
Tí a bá ní lọ́wọ́, a lè ṣe kankan o. Nǹkan tá a gbọ́dọ̀ padà sílé.
Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé òní
Show me your voters card.
Kì í bọ́rìṣà. Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé òní mú ẹ sí.
Roll your cap, show me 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 your cap.
Ẹ wo nǹkan tí à ń ṣe ní èyí yìí, ó gbà mí fún 3 months tí mo fi ṣe. DG wa àti chairman wa, Alhaji Wasiu Ayinde A1, bàbá ogun wa, lọ fún mi ní àṣẹ yẹn pé kí n lọ sí gbogbo South West, kí n lọ bá wọn tó jẹ́ boys ọ̀dọ́ omijọbẹ̀, pé kí n lọ bá wọn sọ̀rọ̀. Mo lè ṣe fún 3 months gbáko. Gbogbo wa la péjú síbí yìí o. Ọ̀yọ́ wà ń bí, Ògùn wà ń bí, Èkìtì wà ń bí, Oǹdó wà ń bí, Kwara wà ń bí, Èkó wà ń bí, Èkìtì wà ń bí. Ẹjọ ẹ̀ṣọ́ òfìlà yìí, ọmọ ìjọ ìgbà wà bí ojú táwọn ọlọ́ta ẹ̀rọ ìlú, ẹ̀rọ ìlú, ẹ̀rọ ìlú, ẹ̀rọ ìlú. Thank you very much. Àwọn committee tó lè ṣiṣẹ́. Àwọn committee tó lè ṣiṣẹ́ tọ́ni jẹ́ kí kìíní ìṣeṣe ní èyí. Alhaji Mustapha Sego, Alhaji Kuteleti, Tọ́ba Fẹ́mi, gbogbo yìí mo kí sí ro Ọlọ́wọ́n Belédùmarè. Èkó bẹ̀rẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ rí mèwúrú. Ọlọ́wọ́n Belédùmarè a máa fún yín ṣe. Èkó òní dàrú lágbọ́rọ̀ náà. Wọ́n fẹsẹ̀ kó méjì. Ìwọ tó bá nígbàgbọ́ nínú APC yìí, nínú Bọ́lá Ahmed Tinubu, mo fẹ́ kẹ́ mú fìlà yín, kẹ́ roll ẹ̀gbọ́n. Ọwọ́ wa in life. Thank you, God bless you, God bless you, God bless you, God bless you. Ìyẹn ní. Thank you, sir. Ìyẹn ní ẹ̀ẹ́dẹ́gbù. Ẹ̀ẹ́dẹ́gbù. Mo máa sọ fáwọn èèyàn. Àkéré jù. Tẹ bá wo Lagos State tá a wà yìí.
I'm Prince Olanrewaju Elegushi, Honorable Commissioner for Home Affairs, Lagos State. I'm so proud of Team Lagos. They've done really well. I can see the level of the mobilization is very, very impressive. So I love what I'm seeing right now. I love it. Because without the PVC, there's nothing you can do. The opportunity is still on. If you don't have your PVC, it's better you go and get it. If you have the old one, it's better you go and reactivate the one you have.
So that we can get, that's the only way you can get set for election. Your PVC is the key. So, and I believe with what we are seeing here, comfortably I can say we are the winner. So I will just employ them to go and get their PVC. I think till around till end of June. I think so. I think so. We can still do more clarification about that. But I think it's going to be end of June.
Àwa máa ń lọ sí ọ̀nà Lẹ́kí, a máa ń lọ sí ọ̀nà Ìbẹ̀jú Lẹ́kí ní year 99. Gbogbo wa la mọ bíbẹ̀ ṣe rí. Bọ̀dùgbà tí Bọ́lá Ahmed Tinubu tó débẹ̀ ní year 2000, bàbá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwọn Èkó, àwọn state tó kù ní Nàìjíríà, wọ́n fi Èkó, wọ́n fi ń ṣàpèjúwe ni. Ìgbà tí bàbá tún kú òun náà tó pé Fọlúṣọlá Sanwó ẹ Olú ẹ Fáṣọlá, ẹ tún rí nǹkan tí Fáṣọlá ṣe, wọ́n tún gbé fáńbọ̀dé, ẹ rí nǹkan táńbọ̀dé tún ṣe kí ni tó ṣe. Ẹ wá lọ wo Èkó tí wọ́n ń sìn, ẹ wá wo nǹkan tí bàbá Ṣọlá Olúsanwó-Olú, intelligent man of people, ẹ wo nǹkan tó ṣe. Ìwọ tó bá love Sanwó-Olú, raise your finger. Mo wá kú message mo fẹ́ pass. Ẹ̀yin oníjọ Nàìjíríà, ẹ̀yin oníjọ Lagos State, ẹ̀yin boys ti Lagos State, ẹ̀yin ọ̀dọ́, ẹ jọ̀ọ́, Èkó is very giant state. Mo fi Ọlọ́wọ́n bá bẹ̀ yín, àtẹ̀yìn actor wa, àtẹ̀yìn actress wa, àtẹ̀yìn role model wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá bọ́ síta káàkiri, ẹ lọ bá wa sọ fún wọn wípé Bọ́lá Ahmed Tinubu ló lè ṣe kí ní Nàìjíríà. Òun la fẹ́ fún president Nàìjíríà. Òun ló mọ̀ ìyà tó ń jẹ wá, òun ló mọ̀ nǹkan tó lè ṣe, òun ló mọ̀ nǹkan bí Nàìjíríà ṣe lè di ẹ̀rọ. Ní máa wá kọrin kan fún Bọ́lá Ahmed Tinubu. Gbogbo wa la wà ń bí, wọ́n ń wò wá live in whole Nigeria. Orin tá a máa wá mú lọ sẹ́nu whole Nigeria ní pé Bọ́lá Ahmed, wẹ̀yìn ẹ̀ wò, wẹ̀yìn ẹ̀ wò, bọ́lọ́mọ ogun, bọ́lọ́mọ ogun, wẹ̀yìn ẹ̀ wò. Thank you very much.
God bless you. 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 God bless you.
Orúkọ mi ni Bíọ́lá Lawal. Ohun tá à ń ṣe ń bí ni pé a bọ́ síta láti wá ṣe ìpolongo ìbò nítorí incoming president wa, Alhaji Bọ́lá Ahmed Tinubu, àti Olúṣọlá Sanwó-Olú for second term. Ìdí tá a fi tẹ̀lé aṣíwájú pọ̀, kò dẹ̀ ń ṣe nǹkan tó bò, nǹkan tí gbogbo ayé rí ni, kò kí ń ṣe nǹkan tó sá pamọ́. Torí nígbà tí aṣíwájú jẹ gómìnà wa nílùú Èkó, a rí ribiribi tó ṣe sílùú Èkó títí tó fi wá dórí Olúṣọlá Sanwó-Olú lénìí. A rí ribiribi tóun náà ṣe, òun ló fi jẹ́ ká fi ẹsẹ̀ wa múlẹ̀ wípé ó di dandan kí Olúṣọlá Sanwó-Olú lọ ṣe ẹlẹ́ǹkejì. A dẹ̀ nígbàgbọ́ wípé tí aṣíwájú bá jẹ president ìlú wa yìí, ìlú yìí máa rójú, ó máa ráyè, torí pé ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Ọ̀rọ̀ tá à ń sọ yìí kò kí ń sọ̀rọ̀ agbára, kò kí ń sọ̀rọ̀ ẹ̀hún jàgídíjàgan, bí kò bá sọ̀rọ̀ ẹni tó lọ́pọlọ pípé, torí ẹ̀ pé tá mọ̀ pé ó lè ṣe iṣẹ́ yẹn. Kò sẹ́ni other person tó lè wọ bàtà yẹn tó ju aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ. Ìdí ẹ̀ nìyí tá a fi bọ́ síta.
Tá fi ń polongo. Mo wá fi àsìkò yìí rọ àwọn èèyàn wa wípé kán jọ̀ọ́, kán lọ gba ìwé ìdìbò wọn ní ilé ìwé ìdìbò. Ẹni tó bá sọ tiẹ̀ nù, àsìkò wà fún láti tún ṣe. Ẹni tí ò tí ì ṣe rárá, àwọn ọmọ wa tán ti pé ọdún 18, a fẹ́ fi àsìkò yìí bẹ̀ àwọn òbí, ẹ jẹ́ kán jáde, kán mọ ẹ̀tọ́ wọn wípé èèyàn máa ń dìbò ni. A fẹ́ kán mọ̀ pé responsibilities àwọn ni láti dìbò.
Lọ́wọ́ yìí, a máa tó wọ́n débẹ̀ lọ́wọ́ kan. Ọmọ bàbá yìí ẹ̀rọ ọ̀gá wa náà ni. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá tẹ́ bá ti débẹ̀ fẹ́ lọ́wọ́ kan. Ẹ̀yin ò ní wálẹ̀ lọ. Ẹ̀yin ò ní wálẹ̀ lọ. Ó yá alájà mọ̀ súnmọ́tù ọjọ́ ńlá. Táíwò mi ò gbogbo. Ẹkú kalẹ̀ sí bẹ́ẹ̀ yá. Yínká ọmọ Kádírì. Ẹkú kalẹ̀ sí bẹ́ẹ̀ yá. Ẹ̀yin ò ní wálẹ̀ lọ. Mọ̀súrádà, ẹ ò ní wálẹ̀ lọ. Àti Mọ̀súrà.
Ọjọ́ ńlá mo ti débí. Èmi ọmọ Ìlọrin original mo débí torí Jagaban tìlú Ìbú. Ó yá ẹ̀jẹ̀ kó wọlé o torí Muhammadu tọ́, torí Muhammadu tọ́. Aṣíwájú Àkànbí ọmọ lọ́dọ̀ ìdá. Àní pírẹ́sídẹ̀ǹtì yìí tí ẹ máa ní. Ọ̀dùndún ọmọ sọ̀lúdẹ̀rọ̀ Tinubu aṣíwájú. Ó yá Tinubu. Tọ́lọ́lọ́bàárò rẹ̀, aláwòlá lábàárò rẹ̀. Tọ́lọ́ láti lẹ́yìn rẹ̀. Ọjọ́ lọ́mọdé, ọmọ Ìlọrin original mọ̀dé, Ìlọrin Àfọ̀njá nílé bàbá mi. Torí aṣíwájú mo ṣe wà níbí. Àwọn olódó yìí jẹ́ ọdún tí wọ́n máa sọ̀rọ̀ jẹ́ rọ.
Dédé wòyí, èmi ni ọmọ yín Vivian Sunshine Obi, the Honourable SA Political to the State Woman Leader, Honourable Jumoke Okoya Thomas. A wá sí agbègbè yìí lénìí, a wá fi ìfẹsowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ APC àti àwọn Team Lagos, the Southwest Platform, láti support our president, incoming president, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Jagaban Borgu ní gbogbo Southwest. A dẹ̀ tún fi àsìkò yìí sọ pé Sanwó-Olú wa, he for she governor, Bàbá Èkó, Sanwó-Olú Hamzat for second term. A kí yín kú kalẹ̀, a kú oríire ọjọ́ ènìyàn ṣe.
Ẹni tó ń ṣèkà ìjọ kan wá kú, àfilé ẹni lóye àjọ lọ. Ẹ̀dá ẹ máa ṣe ká rere ló pé. Ẹ̀dá ẹ máa ṣe ká rere. Àwọn òfò àwọn ẹni kan lọ̀dẹ̀, àwọn ẹni kan ṣọ̀tà. Àkànfàsì ni wípé Tinubu ló lè ṣe ẹbí ìbò fún ọmọ olódò jẹ. Ó ti bí ti pẹ́, ó ti mẹ́ta àwọn èèyàn ti pẹ́. Ó wá kan Tinubu, ẹ wá ní mo ló fẹ́ dé ìgbà Ọlọ́run fẹ́. Olókun yáyá. Ọ̀dọ́ mi, Àjàó Adé. Ọ̀dọ́. Kó lọ sókè díẹ̀ sí i. Olókun yáyá òun ló sàmì ẹ̀rọ. Olúwa ló lomi tí wọ́n fi mọ̀lẹ́ o. Ọba aláwùrà mi ló tóbi àwùrà mi. Ẹni bá ṣàmì, mo ṣàmì mi jẹ́jẹ́. Bẹ́ẹ̀ni bá ṣàmì, mo ṣàmì mi jẹ́jẹ́. Pàkúté olóde kò ní kú bò wá. Tí mo kò bá tẹ̀lé kú wá, àwọn bá tẹ̀lé kú wáyé. Sàtí Arẹwà ń bẹ bí, Ẹ̀yà Sàlátù ń bẹ bí, Adébọ́lá Sàmì ń bẹ bí, Akọni ń bẹ bí, Àṣírí ń bẹ bí, Àdùkẹ́. Gbogbo wọn bẹ bí sàmì ti yé, àmì gbogbo wa pátá tá la tẹ̀lé. Mi ò gbọ́, mi ò gbọ́, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé. Ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé. Ẹ tẹ̀lé Bọ́lá o, ọmọ Tinubu. Ká lè rówó ló bá wà lè rówó náà. Ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé. Ẹ gbà fún ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé. Ẹ tẹ̀lé Bọ́lá o, ọmọ Tinubu. Ká lè rówó lò. Óyá, Ọlọ́run ọba kọ̀nsídà mi, Ọlọ́run kọ̀nsídà mi, óyá. Aláùsá ti kọ̀nsídà mi. Kọ̀nsídà mi, Ọlọ́run kọ̀nsídà mi. Aláùsá ti kọ̀nsídà mi. Ọjọ́ tí mo dé nù yọ mi kí wọ́n ní ìwọ̀n ṣàlùmọ́. Aláùsá ti kọ̀nsídà mi. Ìwọ nìkan tó ọmọ ló lè sọ̀rọ̀ mi dayọ̀. Aláùsá ti kọ̀nsídà mi. Óyá, ṣébi tó yẹ kó wà rè é, ṣóun tó kàn rè é, ọ̀nà tó yẹ kó rìn rè é, sọ̀fẹ̀ kọ́ lórí rè é. Ṣébi tó yẹ kó wà rè é, ṣóun tó kàn rè é, ọ̀nà tó yẹ kó rìn rè é, ọ̀fẹ́ kọ́ lórí rè é. Tinubu ti jù tipẹ́, ó ti mẹ́ta àwọn èèyàn tipẹ́, ó wá yọjú ọ̀rẹ́ ṣébi tó yẹ kó wà rè é, ṣóun tó kàn rè é, ọ̀nà tó yẹ kó rìn rè é, ọ̀fẹ́ kọ́ lórí.
Lẹ́nìí, ọlọ́run alálùmọ̀ báyìí kọrin kọrin.
Saoty Arẹwà Adélẹ́wà o. Honorable Kennison Best, I see you. Honorable Kennison, please let her in. Honorable Kennison Best. God bless you.
Níbí lẹ́nìí, wọ́n ní gbogbo wa pátápátá tá a wá síbí torí bàbá wa la ṣe wá. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn oní tíátà eléré ńláńlá ń bẹ ní ìkàlẹ̀ níbí. Òjò pa gbogbo bá ṣe máa ṣe mí.
Báwo elétò ṣe sọ fún mi, tá a bá ti pe artist kan nísìn, a máa bẹ̀rẹ̀ sí ní fàwọn ní tíátà láàárín lẹ́yìn olórin tó bá kọrin sìn. Bàmí Alápinni Abdulgani bẹ́ẹ̀ níbí.
Alápinni òòṣà.
Mo ti sọ ti Alhaji Taiwo Hassan Ògògó lẹ́ẹ̀kan. Ọmọ aládé ní kápẹ́ ní kọ́ọ̀dìrì bàbá àyàwó tuntun. Madam Sajẹ bẹ́ẹ̀ ń bí, Yétúndé bẹ́ẹ̀ ń bí, gbogbo àwọn òṣèré ńláńláńláńlá ló ń bẹ̀ ń bí. Àwọn onífújì ń bẹ̀ ń bí.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.